You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ní bọ̀bọ̀ kan wá sórí commander kan wá, ṣé Adékún, kí ló kọ́kọ́ tó wá sórí tí Channel News tí Chamberlain tó interview ẹ̀.
That's right, sir.
Ó sọ gbogbo ohun tó wà ń bẹ̀. Gbogbo àwọn tó ń ṣe kínní, wọ́n wà nínú Senate.
Hey,
Wọ́n wà nínú Senate yẹn.
But they are earning a lot of money. How can they be doing that?
Mo ti sọ, mo ní ìṣe cash cow. Ṣé ní gbogbo àwọn kidnappers yìí, ẹ bèrè mo náà ti ń rí àwọn tùráyà ọwọ́ wọn tó ń lò, àwọn fóònù tí ò kì í kú yẹn.
Turaya máa wà very expensive o.
Nbọlẹ́ mo náà ti ń rí? Ok, mílíọ̀nù tó ń gbà yẹn, ṣé inú igbó náà ti ń ná ni? Tẹ́ lọ gbé fún wọn inú igbó yẹn, 200 million wọ̀nyẹn tó ń gbà lọ́wọ́ bíṣọ̀bù wọ̀nyẹn, ṣé inú igbó yẹn náà ti ń ná ni? Wọ́n mọ̀ àwọn tó máa ń pè. Wọ́n dẹ̀ mọ̀ àwọn tó máa ń gba owó yẹn lọ́wọ́ wọn.
It's a big network.
Àwọn Fúlàní yẹn léèyàn lẹ́yìn. Ṣọ́ọ̀bù yẹn, wọ́n léèyàn lẹ́yìn kó tó di pé àwọn èèyàn ṣẹ̀ wá sọ kí ní èdè lucrative business ká máa kidnap. Àwọn Fúlàní yẹn, wọ́n ní ọ̀gá nǹkan máa ń kó lẹ́yìn. Tó gbogbo wa la mọ kínní, ṣùgbọ́n tó ń dùn mí ni pé àwa Yorùbá àti tètè wake up. Àti tètè wake up. Ọmọ Yorùbá ló lead wọn lọ ilé Sunday Ìgbòho. Ó ní ológbò yẹn, ó ní kán gbé, ó ní Sunday Ìgbòho ni.
Eh?
Ọmọbìnrin Yorùbá ló lead wọn lọ bẹ̀, ó ní kán gbé, ó ní Sunday Ìgbòho nìyẹn. Làwọn Yorùbá kan kárí ẹ ṣe wọ́n sọ pé mo ní kò yé eyín màjà màsálà mọ kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, wọn máa ń bógun lọ ni. Mo ní ẹ rò pé bọ̀bọ̀ yìí sá lọ ni. Ìpadàbọ̀ Àbíjà ló léwu.
Ẹ kú ohun, sir.
Ìpadàbọ̀ Àbíjà ló léwu. Màjàmásá là ń mọ kíkanjú. I'm from Ondo State. Ẹni bá gbọ́ accent mi á ti máa pọ̀ mọ́ Ondo ni mí, precisely Ondo West Local Government. Kì í ṣe pé àwọn abímọ wa gba kínní ìmọ̀, ṣùgbọ́n tàm tí ojú bá máa là á, ẹ̀mí á ti ṣòfò. Àwọn tó dẹ̀ ní citizenship lọ́wọ́ àti jádànù. Ṣebí kò tí ì ṣẹlẹ̀ nígbà tí Tinubu gbéra tó gbéra fò?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó rò pé because ìgbà tí Nàìjíríà ìbá gba second independent nìyẹn, ní EndSARS yẹn, ó shake everybody, ó shake the whole world. Wọ́n rí i pé àwọn arábì pé no way, Tinubu yìí ló ní ká máa shoot òun pẹ̀lú Sanwó Èkìtì.
Hey.
Ṣètò ní Yorùbá náà wá ń gbé lárugẹ lẹ́ni. Ẹ mọ wọn youth bá ṣe ń follow bọ̀bọ̀ yìí. Má nìyí, ó ti dàgbà débi pé kò mọ ohun tó ń sọ mọ́. Ẹnu Tinubu ni mo ti máa kọ́kọ́ gbọ́ pé PVC ní expiring date nílé ayé mi, permanent voters card.
Dementia ni lòyìnbó máa ń pè, sir. Yorùbá máa ń sọ pé ó ń ṣe rànràn.
Permanent voters card. Tó bá máa sọ̀rọ̀ your lunch will not come from Europe, your dinner will not come from abroad. Àwọn ọ̀rọ̀ tí o tún lè pronounce it till last week, o tún lè pronounce party tó belong, tó ń pe Action Congress.
It's very sad, sir. Àgbàdo ṣá ló máa ń sọ pé àwọn èèyàn máa jẹ cassava.
50 million youth tó gbà, tó bá ti kó 50 million youth tán, Youth wo ló kù?
Ló dé? Kábíyèsí.
Èèyàn ò lè cheat, you can't cheat your nation. You are old. Gbogbo èèyàn ló mọ̀ gbà tí ọmọ ẹ celebrate 60 years, Ìyálọ́jà of Lagos, Ìyálọ́jà of Lagos. Ìwọ ní ìwọ 69, ò pẹ́ pé 70. What is all this? Kí ni Yorùbá ń bá ká? Ẹ mọ tó ṣe mí láàánú, olóòtú ètò, ni pé ṣe orí àwọn Nollywood actress, actor wa yìí, ah, ó mà ṣe mí láàánú fún wọn o.
Yes, sir. Elébi ni wọ́n.
Jídé Babs, Ògògó, gbogbo wọn, ẹ wá ń bọ̀ ta torí pé ọmọ yín ò sí nínú àwọn tán shoot ní Lekki toll gate.
Kábíyèsí. Ah.
Àbúrò yín ò sí nínú àwọn tán shoot ní Lekki toll gate, torí ń tẹ́ máa jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n mọ́.
Ó mà ṣe o.
Kò jẹ́ kẹ́ ẹ gbọ́n mọ́. Ẹ wá bọ́ ta, ẹ̀ ń pariwo security Nàìjíríà cash cow ní, olóòtú ètò. Ṣùgbọ́n torí pé kíní yẹn ti wá ń súnmọ́ wọn ń sìn ín, sọ pé ibi táwọn òró tẹ́lẹ̀ dé, ó ti wá ń kọjá bẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Abuja is no go. Okay, Kaduna State at this moment, sir, there is no road to Kaduna. You can't go by road, you can't go by air, you can't go by train.
Ah, ah, táláṣẹ.
There is no way to Kaduna. Wọ́n ti capture airports. Ẹ wọ́n ti mú rail yẹn, wọ́n ti capture ẹ̀. O ò lè lọ by road. Kaduna Kaba, Kaduna Ìlọrin, Kogi road, o ò lè gbàbẹ̀. Wọ́n máa ń dúró ńbẹ̀ ni, ẹni bá múná máa mú.
The whole 240 million Nigerians, 350,000 police la ní. Ẹ lọ Google ẹ̀ sà. Nínú ẹ̀ náà ti ń fún Burna Boy tó ti ń pa ọkọ ọlọ́kọ nínú kí náà ti ń pè é?
Ilé ijó.
Nínú ijó. Nínú ẹ̀ náà ti ń fún àwọn kinní yẹn. Kò sí àwọn ọlọ́pàá, kò sí nǹkan tán lè ṣe. Ẹ máa rán boys tán máa ń sátẹ̀lé lẹ́yìn, ẹ máa fi mọ́tò lé ẹ lọ́mọ ọlọ́mọ, ẹ níyàwó ni wọ́n, ẹ náà ń ṣe kinní kan. Àwọn tó yẹ ká ẹ lọ bá, ẹ bá wọn. Yorùbá wa dúró lójú kan, àwa ń tẹ̀lé ẹni tó ń ba ilé ayé àwọn ọmọ wa jẹ́. Kò sẹ́ni tó ń lọ school, school ti close down, wọn ò ṣe everything. Kẹ́ ẹ má bàa lè lọ school náà ṣe set up private school. Kẹ́ ẹ má bàa lè rí náà ṣe ní kẹ́ ẹ máa ra generator tí kò fi ń wọ́n.
Kábíyèsí, ah, Àtíkù.
Àtíkù òun ló ti kú, kò ń ṣàwa, ó ti kú ní 1993 sà. Òun pẹ̀lú Abíọ́lá náà wọ final wọ́n fi lọ ṣe convention wọn ní Jos 1993 tó fi step down Fabiola.
Ẹ máa bá wa máa like, ẹ máa share.
After that, ó jẹ́ two times governor ní Adamawa. Second time ní Ọbásanjọ́ mu. Ó jẹ́ two times as the vice president. Ó contest pẹ̀lú Yar'Adua, ó contest pẹ̀lú Jonathan, ó contest pẹ̀lú Buhari lẹ́ẹ̀kínní, ó contest pẹ̀lú Buhari lẹ́ẹ̀kejì, ó tún padà bọ̀ wá contest pẹ̀lú ọmọ Abíọ́lá Kọ́lá.
Kábíyèsí, this is powerful.
Kí làwọn arábìnrin wa gbogbo kínní iṣẹ́ máa rò pé àwọn olóòtú ẹ má sọ pé Yorùbá ò mọ gbogbo kínní yìí o, bẹ̀tán mọ̀ pé stomach infrastructure ló ń jẹ wa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe rice síta ń sìn, wọ́n ti fojú Tinubu sí, wọ́n tún ṣe fóònù orí burúkú kan, wọ́n ti fojú gbogbo ẹ̀ sí. Ṣe rántí gbà kan tí Buhari lọ treat etí ẹ̀ tó pẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Tí Ọ̀ṣínbàjò sáré wọbẹ̀ within 2 weeks, 3 weeks, tó change gbogbo nǹkan, tó sack director SSS ńgbà yẹn, DSSS. Ó tó stage kan, ṣé mo pé ó tó bí 4 months tá àgbúrò Ọ̀ṣínbàjò tán náà ti pa.
Ah, ó yà wá lẹ́nu, it just went.
Tí ò jáde rárá, ẹni ẹ wọ́n lock ẹ̀ mọ́lẹ̀ ni, wọ́n tì í mọ́lé pé níta ni kò ṣe kọ́ ló ń ṣe yìí. Ẹni tẹ́ ẹ gbé síbẹ̀, àsìkò ìmọ̀ tó. Mo sọ fẹ́yàn kan jọ kan, mo ní ẹni tó bá ń gbọ́ mi, tó bá ní fóònù dání, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí YouTube yín, ẹ wá click Abba Kyari burial.
Abba Kyari.
Ṣé nígbà tó bá ń gbé bọ́ta ẹ, Abba Kyari burial, ẹ máa ẹ lọ sórí YouTube yín bẹ́ẹ̀ yẹn, Abba Kyari tán pa tán bury yẹn tán ní COVID-19 pa. Ṣé nígbà tó bá ń gbé òkú yẹn bọ́ta, ẹ máa wo bí pósí yẹn, ẹ rí fresh blood níbi orí ẹ̀. Ọjọ́ yẹn gangan náà pa.
Ah ah.
Kò ń ṣe COVID-19. Bọ̀bọ̀ yẹn ń sọ pé ó ti tó, bọ̀bọ̀ tá a gbé síbẹ̀ yìí kò ń ṣe olórí wa, a mọ̀, àwọn èèyàn mọ̀, ẹja sọ̀tọ̀ fún Nàìjíríà, wọ́n yìn ín bọ́n lórí.
Ah.
Ẹni bá mo tún sọ, olóòtú, tí fóònù kan bá wà lọ́wọ́ yín, ó yẹ ẹ lọ sí YouTube yín, ẹ click Abba Kyari burial, ẹ rí gbogbo, ẹ click ti TVC News. Ṣe ìtàn bá yí òkú yẹn, ẹ wo bí orí ẹ, ẹ rí fresh blood tó ń jáde ńbẹ̀. Àárọ̀ ọjọ́ tó pa bọ̀bọ̀ yẹn nìyẹn. Kì í ṣe ẹ ti rẹ́ni tí COVID-19 pa tẹ́jẹ̀ tútù ń yọ lórí ẹ̀ rí.
Ah, kábíyèsí.
Nàìjíríà, ẹ ti sùn. Yorùbá, ẹ ti sùn.
Ah, kábíyèsí.
Bọ̀bọ̀ yẹn, Abba Kyari, ẹ wo, ẹ click ẹ bẹ́ẹ̀ yẹn ní onírọ́ ni mí, ẹ já mi kúrò lórí ètò tẹ́ ẹ bá ti bá bẹ́ẹ̀.
This is serious.
Ẹ wo bí ẹ gbójú lọ sí ibi kíní yẹn dáadáa, gbà tán fẹ́ gbé sínú kòtò.
Ah.
Ẹ máa fi ojú lọ síbi pósí yẹn, ṣẹ̀ṣẹ̀ wo ẹ̀jẹ̀ tútù mbẹ̀.
Kábíyèsí, àwọn èèyàn ní you are correct o, wọ́n ní ẹ correct o.
Ooo.
Ah, ah, ah,
ẹ mọ kọ́kọ́ Yorùbá, ẹ ti tán.
Ah.
Ẹ wọ́n pa mo mẹni tó pa bọ̀bọ̀ yẹn.
Ah.
Gìmínà ní kó shoot orí ẹ̀, wọ́n pè é. Ẹ wo ẹ̀jẹ̀ tó ṣé ẹni tó bá ní COVID-19, ṣé ẹ̀jẹ̀ tútù ń jáde lórí ẹ̀?
Kábíyèsí, ó ti sà. Hey! Ewu ń bẹ lóko ló ń bẹ.
Ẹ lọ wo gbogbo ẹ tó bá ń gbọ́ mi, ẹ click ẹ. Gbogbo ẹ tó bá ń gbọ́ mi, tẹ bá ti ní mo parọ́, tẹ̀ rẹ́jẹ̀ bẹ́ẹ̀, já mi dànù lórí call yìí.
Àwọn èèyàn ti confirm, wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí pósí yẹn dáadáa, blood, fresh blood ló ń jáde ńbẹ̀. Àárọ̀ ọjọ́ yẹn náà shoot orí ẹ̀. Wọ́n ti plan pé wọ́n máa bury Abba Kyari. Gbogbo àtọ́ máa bury ẹ̀yẹn, wọn ò tí ì pa. Wọ́n ní pé Muslim right ni wọ́n wá ọjọ́ yẹn náà shoot ẹ̀. Ó ní ẹni tẹ́ ẹ gbé sórí oyè yóò kì í ṣe Buhari. Ó ní ẹ sọ ẹ, Buhari ti kú, ẹ já sọ̀tọ̀ fún Nàìjíríà. Wọ́n dẹ̀ shoot orí ẹ̀ pa.
Ah.
Jẹ first lady yín lọ ń jókòó sí Dubai. Ibo ni first lady ti máa fi Nàìjíríà lẹ̀ tó lọ jókòó sí? Ẹ rò pé Buhari náà gbé síbẹ̀ ni? Ẹ ń ṣera yín.
But
Buhari tẹ̀mí mọ̀ 1985 tó wà pẹ̀lú ìdí àgbọn kò ní dúró kí gbogbo nǹkan rí báyìí.
Ah.
Wọ́n gbéyàn kan wá fún yín, Ẹni Buhari ni.
Ẹ sà, Àwọn èèyàn kan mà ní wọ́n ló ń wọ mask ní àwọn.
Ẹ mọ nǹkan kan. Ẹ mo ti sọ fún yín, ẹni tó fẹ́ tú àṣírí náà ti yìnbọn pa yẹn. Wọ́n dẹ̀ ti wọ́ ni, wọ́n ti wọ́ ni. Ẹ wò gbà tí Òṣòmọlẹ̀ sọ̀rọ̀, ó ní tó bá yọ òun àti APC chairman, Nàìjíríà gbọ́n tí Nàìjíríà ò gbọ́ rí. Wọ́n tírẹ́tì yẹn pé tá bá ti bí ẹrẹ, tá bá yọ ìwọ sọ.
Bẹ́ẹ̀ ni ẹ sà, ṣe rí gbà tèmi tẹ̀ tí ń wọ pé nǹkan ó ìgẹ́ta sí bíi Aisha Buhari táwa mọ̀ kò lè ṣe kó má dúró ti ọkọ ẹ̀, àfìgbà tó dẹ̀ go on sabbatical leave tó ní Dubai lòun máa máa gbé.
Ẹ wà tán ṣe APC convention, ẹ wo bá ṣe jókòó, ṣé wọ́n jókòó bíi tọkọ? Wọ́n ti sọ fún títí ọdún 8 yẹn máa fi parí, mẹ́nu ẹ̀ dání, ṣó ti yẹ mẹ́nu ẹ̀ dání. Gbogbo wọn, àwọn ará politician ló máa ti APC àti PDP o, wọ́n mọ̀. Ṣé ẹ aṣíwájú tó ń gba agbẹ̀yìn tẹ́ ìpè láṣíwájú tó ní ó ṣèkíní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkó dẹ̀ wá ń sunkún. Ta ni incumbent president tán lè disgrace bẹ́ẹ̀ yẹn tó máa wọlé? Ta ni incumbent president ó wà ń bẹ̀ wá sí president? Wọ́n sọ wọn ló dẹ̀ wá ń sunkún, olówó ń sunkún, òun wà lọ bá ń dàwòrá pé ó máa joyè. Ẹ rò pé Buhari ló wà ń bẹ̀ yẹn àbí? Ẹni tó fẹ́ tú àṣírí náà ti yìnbọn pa lórí yẹn. Kọ́ ba lè kọ́ńkà gbogbo Nàìjíríà kí Fúlàní lè gba gbogbo wa. Nǹkan tó ń ṣe fún yín nìyẹn. Ẹ tún wá ní àwọn tó ti Abíọ́lá lọ́jọ́ kìíní àná nìyẹn o, máa jó lọ mọ̀ ń wẹ̀yìn ẹ̀.
This is
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.